Ṣe rí iṣẹ́ yìí, àṣírí bíbò ni tá a máa fi ń gbọ́ gbogbo bùkátà tí ó bá wà ní iwájú wa. Ẹyin ni, ẹ lè lo ẹyin agric, ẹ dẹ̀ lè lo ẹyin ìbílẹ̀. Yolk inú ẹ̀ la need pẹ̀lú atare iye ọjọ́ orí wa. Tí o bá ti di alẹ́, ṣe é, kó bú èpo ara ẹ̀, kó wá mú yolk ẹ̀ kó fi sọ́wọ́, kó wá mú atare, ẹyọ atare iye ọjọ́ orí wa, kó wá lẹ̀ mọ́ ara yolk ẹ̀ yẹn. Ṣóyé? Tó bá ti lẹ̀ mọ́ gbogbo ara yolk yẹn, kó wá sọ wípé ọ̀nà kì í dí mọ́ adìyẹ kó má rí ọ̀nà dé ibi ẹyin ẹ̀ débi àbá ẹ̀. Ọ̀nà owó ò gbọdọ̀ dí mọ́ èmi lágbájá ọmọ lágbájá. Owó ńláńlá iye báyìí ni mo fẹ́. Mi ò ní o ṣàyànjú náà kó lọ pé millions o. Ó bá dẹ̀ fẹ́ fi ìgbàgbọ́ pé o lè fi pé o. Àfi ń gbọ́ bùkátà ni. Ó ṣiṣẹ́ bí idán. Iye tó bá ti wù ẹ́ pè sí. Èmi ò sọ pé iye báyìí o. Ẹ̀hẹ́n, èmi ò ń kọjá àyè mi. Ẹ máa láṣìírí kó tí bò ó. Ẹ̀hẹ́n. So tó bá ti pè sí, kó wá ọwọ́ òsì ló máa fi sí o. Wà á lẹ̀ mọ́, wà á fi sọ́wọ́ òsì, wà wá jù sẹ́nu, wà wá jẹ. Ìkankan nínú adé atare yẹn ò gbọdọ̀ yọ jábọ́ o. Kó má sọ pé o ṣé kò jẹ́ o. Ẹ̀hẹ́n. Kó wá ṣe bẹ́ẹ̀ fún òru mẹ́ta, òru mẹ́ta dán wò, wà á dúpẹ́. Èyí tí mo ní fún wa lónìí ni èmi ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, àyànfẹ́ Adéyínká Adéṣemọ̀, aya wọn lẹ́kìtì lóní kọ́lọ́mọ́ kàtúrí wa. Má gbàgbé pé mo nífẹ̀ẹ́ yín ju bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ mi lọ. Ó dàbọ̀.